Ramsey Candice. Hey, Mr. Video Bandits.
Hey, abo kalmi pankoro.
Hey, Abo filam.
Mr. Video pankoro. Pankoro. Mr. Video pankoro.
Hey,
Butkoro. Hey, baby, don't left me down for olam, olam, olam. Don't grip am, grip am, grip am. Afola, regbete. Afola, regbete. Afola, regbete. Afola, regbete. Huh? Regbete. Afola, regbete. Baby, don't left me for JC. You don't left me for dollar. You don't left me for Oma because of me. I no get, I no get, I no get. Mi neighbor dem talk, dem don tire. Mi fambul dem talk, dem don tire. Mi padi dem talk, dem don tire. Pleasure go se, i no go tire, i no go tire, i no go tire. I no go tire, i no go tire, i no go tire. Ah, come on, baby, don't left me down for olam, olam, olam. Don't grip am, grip am, grip am. Afola, regbete, afola, regbete, afola, regbete, afola, regbete, huh? Regbete, afola, regbete.
Na naw yu wan rɔn, we mɔni, mɔni, mɔni dɔn dɔn. Na naw yu wan rɔn, we mɔni, mɔni dɔn dɔn. Bebi, Prezi ɛn na mi. Se na mɔni go gez yu. Se na mɔni go mek yu taya. Se di mɔni na dɛbul. Se di big gyal se na dɛbul. We yu fashion, mm-hmm. We yu fashion, mm-hmm. Mi nɔ gɛt, yu nɔ gɛt. Mi nɔ gɛt, yu nɔ gɛt.
Hey, baby, don't left me down for olam, olam, olam. Don't grip am, grip am, grip am. Afola, regbete, afola, regbete, afola, regbete, afola, regbete, huh? Regbete, afola, regbete. Hey, abo kalmi pankoro. Mr. Video pankoro.
Abo filam.
Pankoro. Mr. Video pankoro. Anyone wey see ya, butkonu. Akamilu butkonu.
Na naw yu wan rɔn, we mɔni, mɔni, mɔni dɔn dɔn. Na naw yu wan rɔn, we mɔni, mɔni dɔn dɔn. Bebi, Prezi ɛn na mi. Dat tin fɔ du am, bebi, na fɔ lɛf mi mek a du am.
Hey, baby, don't left me down for olam, olam, olam. Don't grip am, grip am, grip am. Afola, regbete, afola, regbete, afola, regbete, afola, regbete, huh? Regbete, afola, regbete.